Ó mà kú oríire òní, Mọ́yìnolúwa Emmanuella Kìkì Ọpẹ́ ọmọ Akérèlé. Dámilọ́lá Alẹ́bíoṣù ló rán mi sí ọ òjèrè. Ó kú ọjọ́ ìbí òní, ìgbà ọdún ọdún kan ní. Ikú òjijì ò ní pa ọ́, ayé ò ní fi ọ́ ṣe pàṣán fáwọn òbí rẹ. Lọ́jọ́ tá a bí ọ sáyé, gbogbo ayé ló kí àwọn òbí rẹ kú oríire. Ọjọ́ náà rèé bí àná tí a bí Emmanuella Mọ́yìnolúwa Àbẹ̀kẹ́ sáyé, ó pé ọdún kan lónìí. Ayé bẹ̀rẹ̀ sí ní kí yeye tó bí ọlọ́mọ. Olúbùnmi Mercy Akérèlé kú oríire. Mùtúlùwà ń bá bàbá rẹ̀ Débọ̀ Akérèlé yọ̀, wọ́n ní ó kú àjàbọ́. Àbẹ̀kẹ́ rèé o, ó pọ́dún kan lónìí. Dámilọ́lá Alẹ́bíoṣù godmother rẹ̀, òun ló ní gbé Olúwa ga. Ó ní àìmọye ọmọ tí wọ́n jọ wáyé lọ́jọ́ kan náà, àìmọye tí wọ́n bí lẹ́yìn Àbẹ̀kẹ́ tí wọ́n ti dẹni àgbégbìn lọ́jọ́ òní. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run ọba ga ni. Àbẹ̀kẹ́ ò ní kú rèwerèwe, ayé ò ní sọ ọ́ dọmọ ìbànújẹ́, a ò ní da owó ẹkún lé ẹ lórí. Owó tí bàbá rẹ̀ Débọ̀ àtìyá rẹ̀ Olúbùnmi yóò fi.